Odidi mọ̀lẹ́bí kan dolóògbé, wọ́n dágbére fáyé nípínlẹ̀ Kogi. Ta ló pa wọ́n? Kí ló mú ẹ̀mí wọn lọ? Wọ́n ní wọ́n jẹ àmàlà.
Ọ̀pọ̀lọpọ̀ aburú táwọn èèyàn máa ń ṣe pẹ̀lú títa àwọn oúnjẹ tí ò dáa. Ọ̀pọ̀lọpọ̀ gàárì lèyàn ó mu, èèyàn ó mu gàárì, gàárì díẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yèèpẹ̀, ẹ̀wà díẹ̀, ọ̀pọ̀lọpọ̀ kẹ́míkà. Gbogbo kinní yìí sì mọ ikú díẹ̀ díẹ̀ ní gbogbo ẹyẹ èèyàn. Ẹ jẹ́ á gbárùkù ti nǹkan ìbílẹ̀ wa, ká wá gbé gbọ̀nà tó tọ́, ọ̀nà tó mọ́, ọ̀nà tó dáa tí ò ní pàpà àwọn èèyàn lára, táwọn èèyàn fi ní máa kú lójijì, táwọn èèyàn fi ní máa kú díẹ̀ díẹ̀, tẹ́pọ̀lọpọ̀ ẹ̀mí ó fi gùn, táà ní wọn lẹ̀mí kúkúrú mọ́. Oúnjẹ kan wà tó ń jẹ Malaysia lọ́wọ́lọ́wọ́, wọ́n ń pè ní sújì, torí pé ó jẹ́ òkèlè làwọn èèyàn fi láìkí ọ, wọn kò lè dàbí àmàlà o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn tó bá jẹ sújì, ikùn wọn ó wú dẹ́dẹ́dẹ́ dẹ́dẹ́dẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ní máa ń bà mí nínú jẹ́ nígbà tí mo bá rí oúnjẹ táwọn èèyàn wá ń jẹ lókèrè.
Epo tí wọ́n ń fọ́ yìí, ìgbà tí mo dé ibi tí wọ́n ti ń ṣe òmíì, mi ní like ẹ̀. Tí wọ́n bá ń fẹsẹ̀ ṣe lọ́wọ́ ńgbà tí wọ́n fi máa ń ṣe òun, títọ̀ bá ń gbẹ lòmíì bẹ́ẹ̀ náà ni ó tọ́ sí.
Tó bá rojú.
Tó bá rojú, tó láti gbé ara ń jáde, yóò nílà, ẹnì kan ò sì ní mọ tí ń ṣẹlẹ̀. Wọ́n rò pọ̀ mẹ́po náà ni. So ilé mi fi hate.
bí ẹ̀ bá ń ṣe nǹkan oṣù
Yorùbá Gidi TV.
Lọ́dún tó kọjá, odidi mọ̀lẹ́bí kan dolóògbé, wọ́n dágbére fáyé nípínlẹ̀ Kogi. Ta ló pa wọ́n? Kí ló mú ẹ̀mí wọn lọ? Wọ́n ní wọ́n jẹ àmàlà àti ewédú, wọ́n sì sùn, wọ́n sì kú. Gbogbo mọ̀lẹ́bí kú àkún. Nípínlẹ̀ Ọ̀ṣun, níjọba ìbílẹ̀ Òbòkun, lọ́dún bíi mélòó kan sẹ́yìn, àwọn méjì ló dèrò ilé ìwòsàn. Àwọn méjì kú lẹ́yìn ìgbà tí wọ́n jẹ àmàlà àtomi ọbẹ̀ tán lálẹ́ ọjọ́ kan. Kí ló pa wọ́n? Ṣé ìwádìí ṣó wáyé lórí ikú tó pa àwọn èèyàn wọ̀nyí ṣá? Nínú ọdún yìí, irú ẹ̀ náà tún ṣẹlẹ̀. Èyí tó ṣẹlẹ̀ ní Kogi, wọ́n jẹ́ ó di mímọ̀ wípé ẹ̀gẹ́ eléyìí tí wọ́n fi ṣe fùfú kan tí wọ́n jẹ lọ ni wọ́n ṣàmúlò láti fi ṣe àmàlà èyí tí wọ́n jẹ kó tó di pé wọ́n kú. Ẹ jẹ́ á bára wa ṣàlàyé ọ̀rọ̀ díẹ̀ nípa ohun tá à ń jẹ sẹ́nu, ìdí tá a fi gbọ́dọ̀ wà ní ìṣọ́ra gidigidi ká tó sọ ohunkóhun sẹ́nu gẹ́gẹ́ bí oúnjẹ, ká tó mu ohunkóhun sẹ́nu wa. Gbogbo ohun tá à ń fi sí ẹnu, ó gba kéèyàn wà pẹ̀lú àkíyèsí. Bá a bá rọ epo bẹtiró sí mọ́tò, bí bẹtiró òun ò bá dáa tàbí tó ti yí pọ̀ mọ́mi, ó lè ba ẹ́ńjìnì ọkọ̀ jẹ́. Ṣùgbọ́n bó bá jẹ́ ẹ̀mí ló lọ, bá a bá ra ẹ́ńjìnì míì sí mọ́tò, ẹ̀mí ò ṣeé rà sínú àgọ́ ara wa yìí padà. Ẹ farabalẹ̀ wo ètò yìí, ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ẹ farabalẹ̀ láti gbọ́ àlàyé kí ló fà á tí àmàlà fi ń pa àwọn kan. Ṣé àmàlà ní ń pa wọ́n? Ṣé èlùbọ́ yẹn gan ni àbí nǹkan míì? Àwọn tó mọ̀ nípa ọ̀rọ̀ oúnjẹ, ìpèsè oúnjẹ, wọ́n wà pẹ̀lú mi lórí ètò yìí tí wọ́n ṣàlàyé ọ̀pọ̀ nǹkan fún wa nípa oúnjẹ ìbílẹ̀ wa nílẹ̀ Yorùbá àti irú ọwọ́ tó yẹ ká fi mú un. Irú àwọn oúnjẹ wo gan-an ló yẹ ká máa jẹ? Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé olóòtú, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èmi ni Alhaja Molówólò Olóògùn Ẹbí, ASM Food, nílùú Ọ̀yọ́ Aláàfin.
Orúkọ mi ni Khalifa Abdulhakeem Lẹ́ni, ọmọ bíbí inú Alhaja Mọ́rówólò Olóògùn Ẹbí nílùú Ọ̀yọ́ Aláàfin.
Oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ọlọ́run ò jẹ́ ó kàn wá. Àwọn kan jẹun, wọ́n sì gbabẹ̀ kú. Ṣá lè sọ pé oúnjẹ yẹn ló pa wọ́n ni àbí?
Kí lèrò yín?
Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi ọ̀nà ni ó lè gbà wá, ṣùgbọ́n tó pọ̀ jù lọ́pọ̀lọpọ̀ ìgbà nú àbí nítorí èrè gọbọi táwọn èèyàn fẹ́ jẹ lórí nǹkan, wọ́n á gbé nǹkan tí ò dáa fáráàlú láti jẹ. Ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ ni wọ́n ó fi àwọn kẹ́míkà, àwọn nǹkan olómi àbí kó lè má jẹ́ nǹkan olómi tó jẹ́ nǹkan tó lè ṣe ìjàmbá fára. Ṣùgbọ́n gbogbo àwọn tán máa ń lò náà ni wọ́n máa ń fún wọn ní gbèdéke fáwọn tí máa ń lò ó, torí àwọn èé lò ó pé iye ìgbà tí wọ́n lò ó ní. Bóyá nítorí pé kinní náà wá wọ́n nígboro, tí wọ́n sì rí pé táwọn bá kó sígboro yóò di owó púpọ̀ fáwọn. Wọn ò wá ní wo ìlera àwọn tí ó jẹ mọ́, ni wọ́n fi wá kó síta pé à, tá a bá kó kinní síta yóò dowó ni o. N tó máa ń fà á lọ́pọ̀lọpọ̀ ìgbà nù. So irúfẹ́ irú oúnjẹ bẹ́ẹ̀ kò sí béèyàn ó ṣe jẹ tí kò ní kó àìsàn bá ara. So ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí olóòtú ṣe sọ, àwọn tí máa ń fa èyí tí àwọn ìṣẹ̀lẹ̀ náà fi máa ń ṣẹlẹ̀ nù. Torí èrè táwọn èèyàn fẹ́ jẹ, tí wọ́n sì rí pé wọ́n ń béèrè oúnjẹ yìí, bóyá kẹ́míkà tán fi sí kò tíì tán lára rẹ̀, bóyá àwọn ibi tán gbé ṣe ibẹ̀ kò sí ìmọ́tótó ńbẹ̀, kò sí sí àmójútó, èyí tí máa ń fà á nù lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Mo ti di ọmọ 82 báyìí, 80 ọdún àtọdún 2 ni mo dà báyìí. Ọpẹ́ ni fọ́lọ́run, àánú la rí gbà. Mo bẹ̀rẹ̀ èlùbọ́ yìí láti bí 50 years, bí 50 ọdún sẹ́yìn. Èmi gan dá dúró tí mò ń ṣe èlùbọ́ yìí fúnra ra mi. Àmọ́ láti ìgbà tá a ti ń ṣe, Ọlọ́run ò jẹ́ kí aburú ó ṣẹlẹ̀. Ìgbà tá ń tà lódidi lálápò, àgbúrò ìbànújẹ́. Ìgbà tó yá tí mo tún gbé sí lílọ̀ yìí náà, gbogbo ayé ń jẹ ni. Kò rún wọ́n nú bẹ́ẹ̀ ni ọ̀yà wọ́n ń lò. Nítorí wípé bí mo ṣe ń ṣe tèmi ọ̀tọ̀ ni. Tí n bá ra iṣu sóko, màá fowó iyebíye lọ ra iṣu. Tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí bẹ́ tó gbẹ tá ń kó wọlé, èmi è lóògùn sí i. Àwọn kan máa ń fi gamalé sí i, àwọn kan máa ń fi tábúlẹ́ẹ̀tì sí i, èmi è lò kọ̀ọ̀kan. So ọwọ́ mi sì jù. Tá a bá ti rà á tò, á máa tà jáde díẹ̀ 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 títí tí ó fi tán. Torí àwọn òògùn yìí ń ṣàkóbá fara. Àwọn òògùn yìí tẹ́ ẹ bá fi sóúnjẹ, òórùn rẹ̀ lásán, tẹ́ ẹ bá gbóòórùn rẹ̀ lásán, èyí ó ti dìdàkudà. Nǹkan ni à ń fi sínú èlùbọ́ pé nítorí pé kó má ba à ju, kó má ba à bàjẹ́. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń fi iṣẹ́ wà. So Ọlọ́run ní ń kó wa yọ, àwọn èé lò bá a ṣe ń ṣe tí a nù. Tá a bá sì tún mú tán, á tún sá débi pé tá a bá lọ̀ ọ́, tó bá lo ọdún kan, kò ní dì, kò ní yọwọ́. Tí tómi ò bá ti dé bẹ́ẹ̀, nǹkan kan ò lè mú. Bá a ṣe ń ṣe nù. Kò sì ní rọ̀, kò ní yọwọ́, yóò sì fine. Tẹ́ ẹ bá fẹ́ jẹ ẹyọ kan, ẹ jẹ mẹ́ta. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé láti bí 40 ọdún àtọdún 10 tá a ti ń ṣe, àtàwọn ìnáwó, àtòǹjíjẹ, àtàwọn tí wọ́n ń kó lọ òkè òkun, wọn ò gbà burú pa wá. Ọlọ́run bá wa ṣe ká ṣàṣeyọrí. Ìdí nù táwọn ọmọ mi náà fi gbárùkù tì mí, pàápàá eléyìí ìgbà tó fẹ́ máa padà lọ sílùú èbó. Ó sábà gbogbo pákéjì tá a tó páálí lẹ̀ lọ rẹ́rẹ́rẹ́. À, èwo lèyí? Mo ní a fẹ́ supply àwọn ilé iṣẹ́ kan ni. Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe ní? Ọba dalẹ́ lórí kí mo ti á ń wá lọ ìlú èbó padà. Iṣẹ́ yìí ó ti kọjá tẹ́yìn nìkan lè dá sí. Àfi káwa náà gbé e lárugẹ. Màmá mi náà sì darapọ̀ mọ́ mi ni tá a fi jọ ń ṣe. Gàárì wa àti kíkan àti gbígbẹ ó lóko tá a ti ń ṣe torí omi ẹ̀gẹ́ láti lè máa sàn. Kó má jẹ́ pé àwọn ará àdúgbò wọ́n máa pariwo. So ó níbi tá a ti ń ṣe. Gàárì wa tí èèyàn bá jẹ lẹ́nu bí gàárì Ẹ̀gbá ni, yóò kan, yóò sì gbẹ, kò dẹ̀ ní yọwọ́. Tí èèyàn bá mú, tó bá fi sí bíbọ̀ báyìí, yóò máa fà á mú lọ ní fìn ni. Tó bá sì jẹ́ wípé ẹ̀bà náà ni, à, ó kọjá bẹ́ẹ̀, bá jàjàro ẹ̀fọ́ sí tàbí ọbẹ̀ ilá, yóò fẹ́ jẹ́ iṣu mẹ́rin.
Bá a ṣe ń ṣe nìyẹn.
Kí lẹ lè sọ lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ àwọn tó ń jẹun tí wọ́n sì ń kú?
Ogunlọ́gọ̀ àwọn èèyàn wa ni wọn kì í ní àkíyèsí látara yí pé kí ni wọ́n fẹ́ jẹ, níbo náà ti ń ṣe tí wọ́n fẹ́ jẹ, kí náà fi ṣe é, àyíká wo ni wọ́n gbé ṣe tí wọ́n, àti pé sáwọn tí wọ́n fẹ́ ra nǹkan lọ́wọ́ rẹ̀ sí wọ́n mọ̀ nípa nǹkan tí wọ́n fẹ́ rà lọ́wọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nítorí èrè gọbọi, torí wọ̀bìà, látara owó tí wọ́n ò rí, wọn à bìkítà fún ìlera aráàlú, wọ́n kàn kó oúnjẹ síta náà ni. Èmi ò sì bá wọn wí. Nígbà ó jẹ́ wípé wọn à mọ̀ nípa rẹ̀, kò sẹ́ni tí ó mọ̀ nípa rẹ̀ tí ó sì jẹ́ ògbóǹtagìrì níbi ìdí iṣẹ́ ká ṣe nǹkan táwọn èèyàn ń jẹ yìí tí ó kàn sá máa gbé nǹkan tó bá wù síta sá. Torí ẹ̀ lọ́run fi gbé àwọn màmá wa kalẹ̀. Ó ti lé ní 50 ọdún tí àwọn màmá wa tán ti wà lẹ́nu iṣẹ́ yìí. Bó ṣe jẹ́ pé gbogbo ìgbà náà àwa náà a kà kún, a ṣe mọ̀ wípé nǹkan ńlá ni màmá wa gbé lọ́wọ́. Ṣùgbọ́n ìgbà tí Ọlọ́run ní káwa náà bọ́ sílùú òkèèrè, àti gbé London, àti gbé káàkiri, àtà gbé orílẹ̀-èdè tá ń pè ní agbélé orílẹ̀-èdè tá ń pè Malaysia. Àrò oúnjẹ táwọn èèyàn jẹ ń bẹ̀. Ah! Gírá yàtọ̀ sí gíráfù o, kò sí fi wéra wọn o. Oúnjẹ kan wà tó ń jẹ Malaysia lọ́wọ́lọ́wọ́, wọ́n ń pè ní suji. Torí pé ó jẹ́ òkèlè làwọn èèyàn fi like ọ, wọn kò lè dàbí àmàlà o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn tó bá jẹ suji, ikùn wọn ó wú rẹ́dẹ́rẹ́dẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ní máa ń bà mí nínú jẹ́ nígbà tí mo bá rí oúnjẹ táwọn èèyàn wá ń jẹ lókèèrè. Ó ṣe tó ọjọ́ kan tí ìrìn àjò gbé mi nílùú Malaysia náà ni wọ́n ń pe ibì kan ní Kuala Terengganu. Kuala Terengganu yẹn, kéèyàn tó débẹ̀, ìrìn bí wákàtí bíi 8 ní sí Kuala Lumpur, torí Kuala Lumpur ní bíi capital Malaysia. A wá sí ìrìn àjò náà, mo wá wẹ̀gbẹ́ ọ̀tún, mo wẹ̀gbẹ́ òsì, mo wá rí igi ọ̀pẹ, ó wá pọ̀ rẹ lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún àtẹ̀gbẹ́ òsì, tá a sì rin ìrìn ọ̀pọ̀lọpọ̀ mẹ́ẹ̀lì. Bóò ní àwọn ilé ọba ní Nàìjíríà náà ti kó wá láyé wa bàbá Ọbásanjọ́. Ẹ̀yin náà wá wo gbogbo nǹkan àǹfààní tó jẹ́ nǹkan wa tá a sì ń sọ nǹkan àǹfààní náà nù. Eléyìí náà làá náà fi wá ṣẹ́rí wálé wípé àà, ọ̀pẹ Nàìjíríà ní Malaysia lọ́pọ̀ tó báyìí. Àà, tó jẹ́ pé àgàrà lépo. Àwa ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan oúnjẹ yìí, ṣùgbọ́n nítorí pé a mọ rírì ntọ́lọ́run fún wa, a wá sọ gbogbo àwọn nǹkan àǹfààní inú. So eléyìí ló wá fà á tá a fi wá gbárùkù tì mọ́ wa pẹ̀lú iléeṣẹ́ ASM. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀sẹ̀ tí máa ń ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá jẹ oúnjẹ tí ò dáa, ọ̀pọ̀lọpọ̀ gàrí, òmíì gàrí olókùúta, òmíì aáyán, látara àìnímọ́tótó lórí nǹkan tá à ń gbé jáde. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀wà míì ni wọ́n da kẹ́míkà bò. Ọ̀pọ̀lọpọ̀ aburú táwọn èèyàn máa ń ṣe pẹ̀lú títa àwọn oúnjẹ tí ò dáa. Ọ̀pọ̀lọpọ̀ gàrí lèyàn ó mu, èèyàn ó mu gàrí, gàrí díẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yèèpẹ̀, ẹ̀wà díẹ̀, ọ̀pọ̀lọpọ̀ kẹ́míkà. Gbogbo kinní yìí sì mọ ikú díẹ̀ díẹ̀ ni. Tá bá wò pé ọgbọ́n làwọn bàbá wa dá sí láyé ọjọ́ sí, tẹ́mi wọ́n fi ń gùn. Torí pé wọ́n ń jẹ oúnjẹ gidi ní àyè tó gbé ń ṣe dáa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn kan, oúnjẹ gbàrọ̀gùdù oúnjẹ náà ń fáwọn aráàlú jẹ. Torí ẹ̀ Ọlọ́run fi gbé ìyá wa kalẹ̀, Alájà Mólówólò. Òdú sì ni wọ́n, wọ́n iṣẹ́ àmọ̀fólóko. Wọ́n ti pẹ́ lórí iṣẹ́ oúnjẹ títà yìí. Ibẹ̀ náà bá wa náà sí. Ìgbà tá a sì rí pé káwọn èèyàn máa ayé lè mà, làánà wa dúró ti ọmọ wa yí pé ká kún wọn lọ́wọ́ lórí yí pé ká ṣètò oúnjẹ tó dáa fáráàlú. Bó ṣe jẹ́ pé a lè máa ṣàlàyé ara wa, ayé ti mọ̀ wá gan o. Ìrìnàjò tó lé ní 50 ọdún kìí ṣe ìrìnàjò kékeré o, tí ẹnì kan ò sì lè fọwọ́ rọ́ ya wa sẹ́yìn nídìí ọ̀rọ̀ olóúnjẹ dé yìí. Àwọn wò pé kí ló kù? Bàbá wa ń sìn báyìí, bàbá wa kọ́lọ̀ fọ̀rọ̀ kẹ́ wọn, wọ́n bí 98 years náà lòkọ́ tó kù láyé. Oúnjẹ tó sì ń jẹ náà nì. Ẹ wò yàrá náà nísìnyí, tó bá dúró lẹ́gbẹ̀ẹ́ mi dáadáa, kódà pé wọ́n tó pè níyàwó mi ní owó ṣe rí. Látara pé èèyàn jẹ oúnjẹ gidi. Torí náà rọ ẹ̀yin aráàlú, tẹ́ ẹ bá fẹ́ oúnjẹ gidi, ẹ wá ibi tó dáa tíjọba fọwọ́ sí, tó sì fọwọ́ tẹ̀, bí irú iléeṣẹ́ ìyá wa.
Òdú ni wá, àìsàyà àmọ̀fólóko. Gbogbo ọjà tó sì máa ń jáde nínú iṣẹ́ wa, gbogbo ẹ̀ ló dáa lọ pẹ̀lú ìmọ́tótó, ìjọba tó fọwọ́ lù ú. Àti pé bí mọ̀mọ́ ṣe tó wá báyìí, kò sí bá ṣe sóúnjẹ kan kó tó jáde síta, mọ̀mọ́ gangan ó rò fúnra rẹ̀. Bọ́sàmùlà ni yóò rò, bó ṣe gàárì, mọ̀mọ́ wọ́n yẹ̀ wò dáadáa fínífíní. Tí ó bá tẹ́ mọ̀mọ́ lọ́rùn, mọ̀mọ́ ò ní gbé síta. Ní tá à ń jẹ ìlà ń fún àwọn aráàta. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á gbárùkù ti nǹkan ìbílẹ̀ wa, ká wá gbé gbọ̀nà tó tọ́, ọ̀nà tó mọ́, ọ̀nà tó dáa tí ò ní pàpà àwọn èèyàn lára, táwọn èèyàn fi ní máa kú lójijì, táwọn èèyàn fi ní máa kú díẹ̀díẹ̀, tẹ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ó fi gùn, táà ní wọn lẹ̀mí kúkúrú mọ́. Ẹ ṣé olóòtú.
Tó, ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ yìí ẹlòmíì lè máa wò pé kò ṣe pàtàkì. Mo fẹ́ ká mọ̀ wípé tá a bá sọ̀rọ̀ nípa tá à ń jẹ sí ẹnu, tá à ń jẹ síkùn, pàtàkì ló jẹ́, téèyàn sì gbọ́dọ̀ fi ojú pàtàkì àtọwọ́ pàtàkì mú un. Mo rántí lọ́jọ́ kan, mo fẹ́ ra gàrí níbì kan. Mo wá ní ẹ bá mi ta èyí tán fi ike ọ̀dà tà yẹn. Bí wọ́n ṣe gbé ike yẹn dé báyìí, àkíyèsí tí mo ṣe ni pé wọ́n ti lo ike yìí láti fi tọ̀. Mo ṣáà rí yẹn tí ń bujú sí i, tí ń pé ó yá faṣọ kan nù. Mo yá ọwọ́ gbọ́dá sí i. Mo ní, "Ah, ó dàbí pé kò sí káàṣì níbí. Nẹ́tíwọ́ọ̀kì gan ò dá láti ṣe transfer."
Ẹ bá sọ dáyé kò sí káàsì.
Mo fọgbọ́n ṣe.
Ẹ̀ẹ́dọ́gbọ́n sọ̀rọ̀ ara yín.
Torí mo mọ̀ pé tí n bá jẹrú gàrí bẹ́ẹ̀, ó léwu. Aṣọ tí wọ́n fẹ́ fi nunú ẹ̀ nù gan pàápàá, bó ló ti rí. Ṣùgbọ́n ìgbàgbọ́ mi ni pé ike ìtọ̀ leléyìí tèmi ń wò yìí o, nítorí pé kò mọ́. Ọ̀pọ̀ míì ló sì jẹ́ pé wọn ò lákìyèsí. Wọ́n ti ta ohun jíjẹ fún wọn, ṣùgbọ́n tó jẹ́ ohun tí pani díẹ̀díẹ̀ tó lè fún wọn láìsàn. Dípò kẹ́lòmíì jẹ oúnjẹ, oúnjẹ gidi lọ̀rí àwọ̀, jẹ oúnjẹ gidi kó fi nílera tó dáa, kára ẹ̀ fi jọ̀lọ̀, kó fi dáa, kó fi kẹ́mi ẹ̀ fi gùn. Oúnjẹ tó yẹ kó fún nílera á wá di oúnjẹ tí ń fún láìlera. Nítorí ẹ̀ mo ṣe máa ń ṣàlàyé fáwọn èèyàn pé kí wọ́n máa wà lójúfò ní gbogbo ìgbà. Ọ̀rọ̀ náà lẹ sì ti gbọ́ yìí. Ohun tó fà á tí mo fi béèrè ìbéèrè tó ní ṣe pẹ̀lú àmàlà òun ni wípé mo kí àwọn olóye tó jinlẹ̀ nípa ọ̀nà táwọn èèyàn gbà ń pèsè èlùbọ́ èyí tá à ń rò tó ń di ọkà àmàlà. Wọ́n lóríṣiríṣi ni àwọn èlùbọ́. Ṣáwọn kan wà tó dáa fún ara, ṣáwọn kan wà tó yẹ ká sá fún ni?
Ẹ ṣé olóòtú. Níwọ̀nba tó bá jẹ́ pé èlùbọ́ kòkòrò, èlùbọ́ gbódò gidi, kò sí aburú tí máa ń ṣe fún ara.
Kí ló fi ń ṣe èlùbọ́ gbódò, èlùbọ́?
Iṣu gidi náà máa fi ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí tó wà lẹ́nu iṣẹ́ yìí làwọn ìyá wa fi hàn wá púpọ̀. Kódà gan télùbọ́ bá wú, èlùbọ́ kan wà tá ń pè ní kérí. Kérí òun ni àparí àwọn èlùbọ́. Tó bá pọ̀ nínú gbódo, téèyàn bá bu ìwọ̀nba tásẹ́rẹ́ sínú omi, yóò máa kọ̀yìn ni.
Yóò máa rẹ̀yìn, yóò máa rọ̀.
Yóò máa rọ̀, tí yóò máa kọ̀yìn, tí yóò máa kọ̀yìn, tí yóò máa wú sí i. Pàtàkì lọ téèyàn bá ṣẹ́rẹ́ ẹni tó mọ owó orókùn gbámú dáadáa. Yàtọ̀ sí èyí tó fi ẹ́ńjìn ṣe báyìí o. Tí wọ́n bá rọ àmàlà náà tó bẹ́lẹ́ tán, téèyàn ó fi jẹ̀sù mẹ́ta mẹ́rin, èèyàn ní mà. So bó ṣe rí nu gbogbo àlùdí àpàdé yìí ni àwọn ọmọ iléeṣẹ́ wa ASM Foods. So torí ẹ̀ la fi gbárùkù ti màmá. Wọ́n ní òwò téèyàn bá ń ṣe, àbó òòṣà téèyàn bá ń ṣe, téèyàn ò fi mọ ọmọ láti kékeré, kó òòṣà náà má di parun, kó má di pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣàrà ìlú kéékèèké wọ́n mọ àwọn èèyàn léèmọ̀. Làánà fi wá gbárùkù ti màmá wa wípé táwọn kan tá bá ṣe ń gbé oúnjẹ tí ò dáa, tí ń ṣe aburú fún àgọ́ ara àwọn èèyàn, àwọn ó sì dúró yí pé ibi tí wọ́n bá gbèrò pé nǹkan ò dáa, àwa tó wà ń bí o, táwa sì dúró lórí dáadáa, lórí bí ìlera àwọn èèyàn tí ò sí ní sí wàhálà kankan fún gbogbo àwọn ọmọ Yorùbá nílẹ̀ yìí àti lókè òkun, àti gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ sí àṣà àti ìṣe Yorùbá káàkiri àgbáyé. Ẹ ṣé olóòtú.
Ṣé àwọn èlùbọ́ kan wà tó jẹ́ pé kò dáa kéèyàn ta sí? Àti pé ṣó ní bí wọ́n ṣe ń ṣe tó fi lè méwu wá?
Ẹ ṣé olóòtú.
Kò sí èlùbọ́ tí ò da téèyàn bá fi ìmọ́tótó sí i. Torí pé èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ ni. Èlùbọ́ iṣu yìí náà, wọ́n máa ń pín sí gbogbo ọ̀nà. Àwọn míì máa ń là, àwọn míì odidi ìkókóró ni. Wẹ́wẹ́ àti nílá. Wọ́n máa ń pé eléyìí ìkókóró wẹ́wẹ́ ni, eléyìí ìkókóró nílá ni. Tó bá ti jẹ́ pé ìkókóró ni, èlùbọ́ tó sara lóore ni. Kò sí ohun tó bá di ńbẹ̀.
Àwọn èlùbọ́ tán fẹ̀gẹ́ ṣe ńkọ́?
Àwọn èlùbọ́ tán fẹ̀gẹ́ ṣe, òun náà pé oríṣiríṣi. Ìlú tí mo ti ń ṣiṣẹ́ lọ́hùn, èlùbọ́ ẹ̀gẹ́ tiwọn tí wọ́n bá bẹ́, ó lè lo oṣù 4 lórí sá. Èsì ó yè sí i. Gbogbo ìdọ̀tí yóò wà ńbẹ̀ ni làwọn ń jẹ ń tiwọn. Ara wọn yí ni. Wọ́n wá mọ̀ yí pé kí làwa ń lò. Màá ní kí là ń lò, ẹ̀yin náà ò rí ń tẹ̀ ń jẹ ni. Ọdún tí mo wá ń bẹ́ èlùbọ́ ń bẹ́, àwọn náà wá lè jẹrú èyí mọ́. Èmi rò kòkòrò. Tá a bá gúnyán lónìí, a rò kòkòrò lọ́la. Mo rẹ̀ ẹ̀gúsí, mo rẹran, mo ra gbogbo ẹ̀ lọ, à ń sè. Ọbẹ̀ àlùsí wọn gan wọn ò lè jẹ. Àwọn náà bá ń pé wow, àṣé oúnjẹ tó dáa báyìí, àṣé ń bẹ. Nítorí pé kí ló fà? Gbogbo ohun tó bá dáa tí wọ́n bá ṣe, wọ́n tà. Èyí tí ò dáa ni wọ́n jẹ.
làwọn jẹ.
Tí wọ́n bá lọ pẹran dé, kódà máa máa ra bí 20 wálé. Tí wọ́n bá pẹ̀tù dé, bí mẹ́rin bá ní, ìfun rẹ̀ ni wọ́n ó sè. Ẹ̀tù gangan tó yẹ kí wọ́n jẹ kó sara wọn lóore, wọ́n tà ní. Tí wọ́n bá ṣèlùbọ́, wọ́n tà ní. Tí wọ́n bá ṣàgbàdo, wọ́n tà ní. Àwọn èyí tí ò bá dáa nínú rẹ̀ tí wọ́n kó sẹ́gbẹ̀ẹ́ kan ni wọ́n fi máa sògì. So gbogbo àwọn nǹkan tí ń kó bára nù. Nígbà tó sì ti, tèmi ti já sí wípé à ń fi kẹ́míkà sí èlùbọ́ kó má bàa ju, ń kó bá gbèsè ayé àwọn èèyàn, èmi èé lò. Èmi èé lò. Tá a bá ti parí ẹ̀ báyìí, a mọ̀ tó lé ni. Nígbà ojú tiẹ̀ tí wá láyìí, àwùlẹ̀ dálẹ̀ mọ́. A tó lálápọ̀ bá ṣe pé 500 bag ni, kò bá ṣe 1 million, kò bá ṣe 1,000, a tó jọ ni. Bí ṣọ́ọ̀bù kan bá kún, a tó tó bò mí. Aláwọn store ńlá ńlá ní Ṣakí tá a máa ń load ẹ̀ sí. Bá a ṣe ń ṣe kò sì ní sí kẹ́míkà kan bẹ́ẹ̀. Ọkàn wọn balẹ̀ pé yes, nǹkan tí mo lọ̀ yìí kò lè kó bára. Tí ó sara lóore ni èèyàn máa dán ni, ọkàn balẹ̀. Láfikún, a ṣe bònásà lọ́wọ́ báyìí. Kódà títí wọnú kérésì ní tọrọ èlùbọ́ ìpọ̀ ńlẹ̀. Títí wọnú kérésì ní káwọn èèyàn jàǹfààní rẹ̀. Gbogbo ìtàǹtà ní bíi 28, 27 àti sọ di owó péréte. Lẹ́dínwó fáwọn tí bá ń kó lọ sókè òkun tí ó sì ní mú wàhálà lọ. Àti kúnkún náà ni o, àti dídá ni o, gbogbo ẹ̀ ló pé síbẹ̀.
Èlùbọ́ ti wá pọ̀ nílẹ̀ rẹpẹtẹ báyìí fún gbogbo ẹni tó bá fẹ́ rà á.
Ó ti pọ̀ ńlẹ̀ o.
Ẹni tó bá wá fẹ́ rà á kó kàn jẹ.
Kọ́kàn jẹ́ ni, kọ́kàn máa tà jáde. Àwọn kan bẹ.
Ṣé ẹni tó ẹni tó bá fẹ́ jẹ náà ṣó lè kàn sí?
Ẹni tó bá fẹ́ jẹ́ náà ń rà, àti ó ṣènáwó náà wọ́n ń rà, ó ń jíjẹ nínú ilé tọkọ tìyàwó.
Àwọn alára tó tà nílẹ̀ yìí àti lókè òkun náà déédéé náà ni.
Ń rà. Alára tó tà ń bẹ. Gbogbo tí kálukú bá fẹ́ ni.
Bí èèyàn bá fẹ́ máa kó lọ́dọ̀ tiyín, ó wù kó ń fẹ́ ṣe business.
Tó bá fẹ́ ó ní bá a ṣe ń
Yóò wá máa kó lọ́dọ̀ yín, yóò máa kó lọ sáwọn supermarket lóríṣiríṣi.
Ó ní bá a ṣe ń tà fáwọn eléyìí, káwọn ò lè jẹ àǹfààní tiwọn.
Àwọn náà ó tún jèrè.
Àwọn náà ò jèrè tiwọn. Ọba sì ṣe pé àwọn tó fẹ́ kó lọ sókè òkun ni, tó ṣe pé times two tá a bá tà fún wọn ni wọ́n rà.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn.
Tí wọ́n bá rà ní ìlọ́po kan, wọ́n máa fi tà ní ìlọ́po méjì. Àǹfààní rẹ̀ wà lọ́dọ̀ mi, ó sì ń bẹ ńlẹ̀ bìbà. Tó bá ṣe pé gàárì náà ni wọ́n fẹ́, kò sí èyí tí ò dá. Gàárì tiwa tí wọ́n bá bẹ́ tán, à á fọ̀ ọ́. Tá a bá ti ń fọ̀ báyìí, ń lọ inú machine tí ó mọ lọ nù. Tí bá ti ń lọ báyìí, ń lọ ibi tí ń lọ inú àpò tí wọ́n kó sí, tí gbogbo kẹ́míkà ara ẹ̀gẹ́ òun tí ó fi sun dànù. Tó bá sun dànù, èyí tá a bá fẹ́ kó kan dáadáa, ó lè lo ọjọ́ 7, ó lè lo ọjọ́ 8 tí wọ́n bá yan irú gàárì bẹ́ẹ̀, tẹ́ bá bù sẹ́nu báyìí, ah.
Ọ̀pọ̀ ilé ní sùúrù tó tó yẹn.
Ah, nítorí ní kíákíá náà ní sẹ́kùn tí wọ́n bá ti ṣe kíákíá, wo gbogbo kẹ́míkà omi rẹ̀ tó yẹ kó sun dànù, wọn ò ní yóò sun dànù. Wọ́n kàn máa sáré yán ni.
Ṣé èèyàn ò lè ṣàkóbá gan fára?
Àkóbá gidi ń fa inú run, oríṣiríṣi nǹkan ní ń fa nínú ara. Torí pé àwọn starch tó yẹ kó jáde kò jáde. Tó bá ṣe pata náà ni, bá kó dé báyìí, á já gbogbo igi rẹ̀. Á sa èyí tí ò bá pọ́n, á já igi rẹ̀. Gbogbo ìdọ̀tí tó bá wà níbẹ̀, á ṣe tí ò ní sí nǹkan kan bẹ́ẹ̀ mọ́.
A ṣẹ̀ṣẹ̀ wá lọ. Ló fi já sí pé ata wa tí wọ́n bá fi sebẹ̀, ò lè wẹ́kúta. Tí wọ́n bá fi dín ta ráìsì, ò lè wẹ́kúta.
Kò sí pé ká máa jata ká tó máa jòkúta mọ́.
Kò sí ń tọ́jọ́.
Ìyẹn dẹ̀ tún léwu fára o. Kí wá tá a bá sọ̀rọ̀ nípa àwọn oúnjẹ, epo pupa òun náà wà lára ẹ̀. Ṣé ẹ ń ta epo pupa náà?
Bẹ́ẹ̀ni. Epo pupa táwa Táwa ń tà.
Ẹ̀yin náà lẹ ń ṣe?
Ọmọ mi kan ní í ṣe, àmọ́ ẹ́ńjìnì ni wọ́n fi ń ṣe òun. Torí pé èmi gan ilé mi fi máa ń jẹ òróró orógbó. Torí pé epo tí wọ́n ń fọ́ yìí, ìgbà tí mo dé ibi tí wọ́n ti ń ṣe òmíì, mi ní like ẹ̀. Tí wọ́n bá ń fẹsẹ̀ ṣe lọ́wọ́ ńgbà tí wọ́n fi máa ń ṣe òun, títọ̀ bá ń gbẹ lòmíì bẹ́ẹ̀ náà ni ó tọ́ sí.
Tó bá rojú.
Tó bá rojú, tó láti gbé ara ń jáde, yóò nílà, ẹnì kan ò sì ní ọmọ tí ń ṣẹlẹ̀. Wọ́n rò pọ̀ mẹ́po náà ni. So ilé mi fi hate àmẹ́po tíá, ẹni tó bá rà yóò ọ̀dà lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n ni.
Bí ẹ̀ bá ń ṣe nǹkan oṣù lọ́kọ́.
Torí pé ẹ́ńjìnì ń fọ̀, kò ní rá lẹ́nu, kò ní tẹ́ ògèrè rẹ̀. Tẹ́ bá tiẹ̀ ti gbé kalẹ̀ gan lásán, òórùn bí epo fífọ̀ tí wọ́n máa ń pé epo fífọ̀, epo oko yóò ti bò yẹn pa epo yìí láì tí ì fi ṣe bẹ̀gẹ̀, yóò sì mọ̀ pé epo yìí, à, ọ̀dà ń tọ́.
Nígbà mo kàn wọ́n bí wọ́n gbé ń fẹsẹ̀ tẹ epo lẹ́kù. Ìlànà láíláí náà sì ni o.
Ẹnì.
Ṣùgbọ́n ìbẹ̀rù bẹ̀ ni pé ṣé àwọn wọ̀nyí ó lè ní wọ́n pè nǹkan kan ní discipline tí àwọn ìyá wa máa ń nígbà náà.
Sùúrù. Ìfaradà.
Wọn ò lé ní.
Nítorí pé ó níye tó o gbọ́dọ̀ tó o fẹ́ tẹ̀ nítorí owó tó o fẹ́ gbà, owó tó o fẹ́ rí. Táwọn èèyàn wà lè ní sùúrù báyìí. Àti pé fún àpẹẹrẹ nǹkan ní tìtọ́ tẹ́ sọ̀hún pé ẹlòmíì gan bí tọ̀ bá ka mọ́ bẹ̀, wọ́n kú gbélé náà padà jàre.
Kò sẹ́ni tí ó yẹ̀ wò.
Kò sẹ́ni tí ó mọ̀.
Ọlọ́run ní sọ wa bóyá ṣètò ọba lọ́tọ̀ bẹ́ẹ̀ náà ni. Àwọn èèyàn jẹ náà.
Bóyá ó tiẹ̀ wá, bóyá ó tiẹ̀ ń ṣe nǹkan oṣù lọ́wọ́.
Àmọ́ ẹ́ńjìnì
Ọfọkùn mépo nù.
Epo bá di méjì.
Ọfọkùn mépo ló bá di méjì.
À ń jẹ nǹkan o.
So èyí.
Àwọn èèyàn wa nílé lókè òkun, ẹ fọkàn balẹ̀. Torí ẹ̀ lọ́run fi gbé àwọn màmá wa kalẹ̀ pẹ̀lú iléeṣẹ́ ASM fún oúnjẹ tó mọ́, tó dáa, tó sì ṣara lóore. Fọkùnrin, fóbìnrin àti fún gbogbo orílẹ̀-èdè àti káàkiri àgbáyé. Tẹ́ ẹ bá ń ọ̀pọ̀lọpọ̀ táwọn kan ń ṣe tí ọ̀dà iléeṣẹ́ tí wò rí bẹ́ẹ̀ o, ẹ fọkàn balẹ̀, ẹ ní wàhálà pẹ̀lú iléeṣẹ́ wa. Gbogbo tó bá ń jáde iléeṣẹ́ wa ló ti wà pẹ̀lú ìmọ́tótó. Àti pé màmá wa tẹ́ rí, oúnjẹ kan ò ní jáde níléeṣẹ́ tiwa láì mọ̀ sí pé wọ́n ṣàyẹ̀wò rẹ̀ tónítóní. Màmá ni ó sì kọ́kọ́ jẹ́ kó tó di pé yóò tà síta. Torí náà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, ẹ fọkàn balẹ̀, kò sí wàhálà pẹ̀lú ogun tí máa ń jáde láti ọ̀dọ̀ wa. Ẹ ṣé olóòtú.
Wọ́n lóúnjẹ tó dáa lọ̀rẹ́ àwọ̀, ká jẹun tó dáa, ká lè bá gbégbé ayé tó dáa. Torí bí èèyàn bá jẹun tó dáa, àìsàn ńkọ́? Oúnjẹ tó dáa lọ̀rẹ́ àwọ̀. Oníjù wa ń lọ fún tààkó yìí ná. Ìkànnì Yorùbá Gidi TV lẹ ti ń láǹfààní àti wo tuntun tó ṣàǹfààní fún yín. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Kí lorúkọ iléeṣẹ́ yín lẹ́ẹ̀kan sí i?
ASM Food ni.
ASM Foods.
ASM Enterprises.
ASM Foods Enterprises. Ẹ pè fún nọ́mbà yín táwọn ilé pè é sí àti àdírẹ́sì ibi tí factory yín wà.
Ọdún ni màmá wọn ẹ̀ ṣe àmọ̀fólókò. Kò sẹ́ni tó bá ti wọ̀lú Ọ̀yọ́ tó bá ti béèrè níbo ní iléeṣẹ́ Alájà Mọ́lówó lè lélùbọ́, kò pé méjì. So tí èèyàn bá ń bọ̀ yálà láti Èkó ni o, àb'Ògbómọ̀ṣọ́, èèyàn bọ́ láti Ògbómọ̀ṣọ́ yóò sá dòwó dé Ọ̀yọ́. Èèyàn bá gbẹ̀kú lé wọlé, ó kọ́ gbájú lé wọlé. Ẹni tí ó bá ní nǹkan tí fi pamọ́ ní ọ̀sán pé kíní, kò síbi téèyàn wọ̀ nílùú Ọ̀yọ́ yìí o. Tó bá ti béèrè Alájà Mọ́lówó lè lélùbọ́ ológun ebi, kò pé méjì.
Nǹkan tá ń ta ni èlùbọ́ kòkòrò, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀. Ẹni tó bá nídìí èlùbọ́ láfún náà, a máa ń supply wọn. Kò sí èyí tá ní. Gàrí Ẹ̀gbá tó fine, à ń supply wọn. Wheat tí ó kúnná bíi flour, à ń supply wọn. Gbogbo tí kálukú bá nífẹ̀ẹ́ sí ni. Bẹ́ẹ̀ fẹ́ tírélà mẹ́wàá mẹ́wàá, gbogbo ẹ̀ ní bẹ́ẹ̀ ńlẹ̀. Èlùbọ́ lọ́gàá ńlẹ̀, èlùbọ́ tó ní.
Èyí tí wọ́n ti lọ rèé.
Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ni.
Ata lílọ̀ wà ní.
Wow. Ó kúnná rẹ̀dẹ̀rẹ̀dẹ̀. ASM Foods grinded pepper.
Kódà gan ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ ìtajà Káàkiri tá a fẹ́ máa dárúkọ wọn.
Ok, láwọn ilé iṣẹ́ ìgbà ilé ìtajà ìgbàlódé.
Ìgbàlódé náà ni wọ́n ń gbà á lọ́lọ́kan òjọ̀kan.
Gàrí rè, Ọlọ́run o.
So
Ń ṣe mí ní jẹmíjẹmí yìí o.
Ele ẹ tó wá wo èlùbọ́ yìí, a lè sọ pé yam flour, àfi ká pè ní yam powder. Ẹ rí i pé èlùbọ́ yìí ó kúnná bí etí ni.
Rìndìnrìndín. Ó kúnná tán yányán.
NAFDAC sì fi òǹtẹ̀ lù. So gbogbo àwọn bá dókòwò pọ̀, ìfọ̀kànbalẹ̀ wà pẹ̀lú wa. Gbogbo nǹkan tá a sì lò, a lo nǹkan, a fi kẹ́míkà kankan, natural ní gbogbo ẹ̀.
Local food ní gbogbo.
Pure local food, undiluted. Òdùsí wọn wọ́n sábà fọlọ́kọ náà pé màmá mo rówó lò, alájà mo lò ní Ọ̀yọ́ àti káàkiri àgbáyé, kò sẹ́ni tí ó mọ̀ wọ́n.
Nílùú Ọ̀yọ́, Aláàfin. Ẹ wo gàrí rèé, èlùbọ́ rèé, ata rèé, ó tún pọ̀ rẹpẹtẹ o. Ẹ̀ka ibi tó ti ń pè ti èlùbọ́ òun la wà ní ìsìn báyìí. Ẹ máa kàn sí wọn, ẹ kàn sí màmá Molówó lò, kẹ gbádùn ẹ̀mí yín. Ẹ̀yìn ọdún mélòó lèyìn ó lò láyé tá a wá ń wo ewu rin?
Bẹ́ẹ̀ni.
Ẹni máa ronú, máa ronú, máa ronú, ìṣòro ò lè tán nú ayé. Jẹ̀gbádùn ara rẹ pẹ̀lú oúnjẹ ìbílẹ̀ wa tó ṣara lóore.
Àwa mẹ́rin dì máa níṣẹ́ Olúwa kò ṣe tú rárá. Ó lè bí pọ̀ lára wọ́n gbé yẹn jáde o. Ó yá ẹ̀fọn rere rẹ̀. Lẹ́gọ́. Àní kẹ́kẹ́dẹ́ rẹ̀ fáyé gbọ́. Lẹ́gọ́.
Ee pirilolongo jí o, a kì í bókun ẹyẹ lórí ìtẹ́ kókó kó lára ó máa lé. Lego herbal mixture, àgbo gbogbo ń ṣe àwọn àgbà jọ̀hún, a máa pa gbogbo kòkòrò ohun ìdọ̀tí ara kú fínfín, àgàgà kòkòrò tá a bá kó látara ìbálòpọ̀ àti kòkòrò tó máa ń ṣèdíwọ́ tí kì í jẹ́ kóyún ó dúró lára obìnrin. Lego herbal mixture, olùdáǹdè ni lọ́wọ́ àìsàn tí a kó látara ìbálòpọ̀. Ó dára pípọ̀ fẹ́ni tára bá yún, a sì máa mú iṣan ara bọ̀ sípò. Lego herbal mixture, ìjọba fọwọ́ sí i.
Lego herbal mixture, Only Peace Herbal Ventures ló ń ṣe é. Ó wà káàkiri ilé ìta oògùn gbogbo. Ààyè ń bẹ fún alágbàtà jákèjádò Nàìjíríà. Ẹ pè 07031002744. Lego.
Lego herbal mixture ó dára fún ọkùnrin àti obìnrin, ó ń fọ ìdọ̀tí inú ẹ̀jẹ̀ lọ́gán.
Mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé ìwọ ìṣẹ̀dá tó lè ṣe àmì láti òní lọ, gbogbo ogun tó lò ní láṣeyọrí lórúkọ Jésù, iná Ọlọ́run kó jó dànù. Ọ̀dájú ìkà ènìyàn tó lòun ní jẹ́ kó nísinmi láyé, ọ̀dájú ìkà ènìyàn tí ń fogún jàyàn má tógo rẹ, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, irú ẹni bẹ́ẹ̀ ilẹ̀ kó lanu kó gbé wọn mẹ́. Oh my God, ṣó lè ṣàmẹ́ láti òní yìí lọ, lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́, ẹni tó sọ pé ìran ògo rẹ ò ní ṣẹ, irú ẹni bẹ́ẹ̀ ilẹ̀ kó lanu kó gbé wọn mẹ́. Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Olúwa ní kí ló ń là kọjá tó o ti gbàdúrà lé lórí, tó o ti gbààwẹ̀, tó o ti lórí òkè, tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ní kí n sọ fún ọ wípé o ọ̀nà àbáyọ wà fún ọ, ọ̀nà àbáyọ wà fún ọ. Wòmísà, má jẹ́ kó sú ọ, má jẹ́ kó rọ̀ ẹ́. Òótọ́ o lè ti káàkiri, òótọ́ o lè ti gbàwẹ̀, òótọ́ o lè rò pé kò sí ọ̀nà àbáyọ mọ́. Olúwa wá rán mi sí ọ. Olúwa nítorí pò tí bá wòlíì rẹ pàdé, òun ló fi dàbí wípé kò tí sí ọ̀nà àbáyọ. Olúwa ní kò jẹ́ àjọ gbàdúrà papọ̀. Wòmísà, àṣírí ogun tó ń jà ọ́ ni wọn ò tí ì rí tí ò fi tí sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ iṣọ́nà fún yín, ẹ jẹ́ àjọ gbàdúrà papọ̀ kí n wádìí àṣírí ogun tó ń jà yín ká lè mọ ọ̀nà àbáyọ. Oh my God, ẹnìkan máa ṣàmì, ogun tó lóhùn ní jẹ́ kó nísinmi, lórúkọ Jésù, ilẹ̀ kó gbé wọn mẹ́. Gbogbo ogun tó fi ayé rẹ sínú àhámọ́, ogun tó ní kó má láṣeyọrí, ogun tó ní kó má lákòjọ, ogun tó ní kó má lọ ilé ẹjọ́ ní gbogbo ìgbà, ogun tó ní kó bímọ kó dààmú lórí ọmọ, ogun tó ń jà ìgbéyàwó rẹ, ogun tó ní kó má níwèé ìgbélú, ogun tó ní kó má rí físà gbà, Olúwa ní kó jájọ gbàdúrà lé lórí o. Mo dẹ̀ gba Ọlọ́run gbọ́ pé lẹ́yìn àdúrà tá a bá jọ gbà, lórúkọ Jésù, wà ní testimony. Orúkọ mi ni Prophet Ṣọlọ Táíwò, tí mo wà ní orí òkè àṣẹ àtagbára ìtúsílẹ̀ ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọ́n Kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹtínà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹtínà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.